Afọpẹ́fọ́lú ìjọ mímọ́, ọba tó ṣe toyún inú ní bíbí. Ọlọ́jọ́bí ń dúpẹ́ fọ́ba olóore gẹ́gẹ́ bí ọmọ tó múre. Ọmọ tuntun jòjòló àná ọjọ́sí ló da wẹ́lẹ́wà ọlọ́mọge. Ọmọ dára ó dẹjọ́, ìwà pẹ̀lẹ́ ló fi tayọ ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ lọ́gbà. Mo rẹ́ni kejì kú ayé orí kádún, orí ti mú ọ lé lọ́dún, àṣẹ̀dá ti wọ̀ ọ́ dàgbà. Ọ̀rọ̀ rẹ̀ gbàjó bó ṣe tó níjó. Táyé bá ń péjò rẹ̀ pọ̀ kí o sọ fún ọ wípé ẹni ìkẹ́ Olúwa ló jẹ́ ló fi ń já lárìíkẹ́. Olúwa ló ṣe é láláyọ̀, kì í ṣe èèyàn. Ọmọ Adétọ́lá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Ẹni iyì tó gbajúmọ̀ ni mò ń kí. Akíkanjú obìnrin tó dángájá ni mò ń kí. Arẹwà ọlọ́mọge tó kójú òṣùwọ̀n ni mò ń ròyìn. Àríkẹ́ ti gòkè odò káfárá tó já, kábínú ẹni ó sagbéjẹ́ mọ́wọ́. Olúwa ti gbé ẹ lékè ọ̀tá àṣenídìtẹ̀ mọ́lẹ̀. Ìjẹ̀ṣà nílé jẹ́ǹgì ọdẹ́lé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká. Ìwọ lọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Èmi ò lè kágbá Ìjẹ̀ṣà kí n má jòbì tó gbó. Ẹ̀yin lọmọ olóbì kan wọ́wọ́ tiriwọ́. Ẹ̀yin lọmọ olóbì kan wọ̀wọ́ tiriwọ̀. Èyí tó bá fẹ́ tẹ ni awọ̀sápò ẹni, èyí tí ò bá fẹ́ tẹ ni awọ̀ sínú igbó. Ẹ̀bọra búburú ní múrú wọn jẹ. Ẹ̀yin lọmọ agúnyán pupa fàlejò pupa. Ẹ̀yin lọmọ agúnyán funfun fàlejò funfun. Ọmọ Ìjẹ̀ṣà tí mo kìkìkìkì tí wọn ò lè kì tán. Ọmọ ọlọ́jọ́ bí tẹ́wọ́ àdúrà kí o mọ̀ ṣáámi. Yíyẹ ní yẹyẹlé, ayé ọ̀kalẹ̀, rírọ̀ ní rọ kókò lágbàlá. Àṣẹ̀dá fìgbà rọ̀ ọ́ lọ́rùn. A kì í foyin sẹ́nu károjú. Ayé rẹ̀ á máa dùn ni. Tọ̀tún tòsì lẹyẹlé fi ń kóre mọ́ra. Ayé á máa sọ̀rọ̀ rẹ níre ni. Torí níre níre là á sọ̀rọ̀ atare. Níre níre láyé ń sọ̀rọ̀ owó. Kájé fi ilé rẹ ṣèbùgbé. Ó ti ṣe tọdún yìí, ó ṣe tàmọ́dún, ó ṣe tẹ̀mí nínú ìfọ̀kànbalẹ̀.